Ẹ̀yin fans mi, wọ́n bẹ̀ mí o, wọ́n ní gbọ́mọ yẹn padà. Ọmọ tó ti ya, tẹ́lọ̀mí ti ya, wọ́n ń dóyàwó fà. Ifá olú mo pè, ajé olókun, owó ni mo pè, bá ń gbé. When I talk say ajé mi wà lọ́wọ́ ọmọ yẹn, ọmọ tí mo ti balẹ̀ fún ni. Tẹ́gbà, ara kan mi, mo balẹ̀ fún. My cloth dey house, I dey sleep house. I have like 30 bags. My cloth, my shoe is there. Báàgì mi rè, ajé wà nú ẹ̀. Irú ó wà lọ kẹ́rù, ó kó sálọ, ó kó gbogbo ẹ̀, ó kó sálọ, ó kó bíi bá 30 báàgì sálọ, báàgì 30. Ẹ wo báàgì mi ẹyọ kan, see wetin dey inside. Irú àwọn ajé tó kó sálọ ló kó àwọn ajé mi sálọ. Ẹ wo àwọn ajé tó kó sálọ, irú àwọn ajé báyìí. Ẹ wo irú àwọn ajé, irú àwọn ajé báyìí. All this kind of ajé wey calabash the girl carry am run, carry am my property. Can you see where calabash? Where ajé ògùn dábìgì ògùn ajé ni mo pè, Ifá olú mo pè. Ó gbé property sálọ, mo wá sọ fún, mo wá sọ pé kó lọ sọ́dọ̀. Ṣèbí lè tẹ́ you pé sùúrù lérè òǹgbọ́n rí. Dẹ̀dẹ̀ tell you sùúrù lérè òǹgbọ́n rí, òǹgbọ́n rí. Ẹni máa pe Mushin àfẹ̀yìn ó wá dákú. Kí ló dé lórí dákú? We only ask you. Ṣé wọ́n yá àbí wọ́n yá? Did they tear you or they no tear you? Wọ́n ní 50K lọ́ fi ya olórí, olórí tó ń tù, olórí burúkú, olórí ṣíp ṣíp ṣípaṣípò. Ìyẹn ò ń ṣe olórí mọ́, olórí burúkú ni. Yes, because when she dey under me, ẹ̀ ń rí àwọ̀ olórí lára ẹ̀. Ṣáńdà ìyẹn ti bá tiẹ̀ lọ, party ti parí. When party parí for my. Yàrá ya yín, ògùn yóò lè mú mi. Wọ́n ti padà ya yín torí owó aṣọ ọdún, ẹ fẹ́ lọ ṣe photo shoot. Wọ́n ti padà ṣẹ̀ṣẹ̀ ọdún tuntun. Yàrá ya yín, wọ́n ti yá, wọ́n ti yá, wọ́n ti ya wèrè. Bàbá ṣe ń yá ní lówó sí ẹ̀yin bá ń sìn mí, ẹ̀yà ó sí mi, ẹ̀yà, ẹ̀yà ọ̀yà, ẹ̀ máa yá lọ, ẹ̀yà ó sí mi, ẹ̀jọ̀, ẹ̀jọ̀, mo nídìí owó lọ́dún tuntun, ẹ̀yà, mo nídìí owó, ẹ̀yà, ẹ̀yà ìṣọlẹ̀ ìṣòkè. Ó wrong náà kí máa yàyà kúyà. Wèrè ló yà, ó sákò, ó yà, wèrè ló yà, ó wá sákò níbi tó dè mọ́lẹ̀ sí tó ti ń fún lóúnjẹ torí owó aṣọ ọdún, ó fẹ́ ṣe photoshoot. Ẹ kìlọ̀ fún ẹni kọ́ máa lọ Lẹ́kí mọ́, kọ́ máa lọ máa yá mọ́. Lẹ́kí lọ́ ti yá, Lẹ́kí lọ́ ti yá torí owó aṣọ ọdún, ó ṣẹ̀sìn ọdún tuntun. Àníṣẹ́sìn o. Orí mi kọ́, ẹnu mi kọ́, ojú mi kọ́, ara mi kọ́, ayé mi kọ́, mi ò níyàwó mọ́. Wèrè ló yà, ẹ máa yá lọ. Kí ló dé tó fi dákú? Ṣé o dákú lọ́dọ̀ mi? Kí ló dé tó fi dákú? Wọ́n yá ẹ, o dákú, o dákú. Wọ́n ti ya wèrè lọ́lọ́lọ́, ti ya wèrè Lẹ́kí lọ́ ti ya wèrè, 50K lọ́ fi ya wèrè. Wọ́n ti ya wèrè, olórí táǹtù, olórí burúkú, 50K lọ́ fi ya wèrè. Ó gbájé mi jápa ni o, mo yà fún ní loving you, mo gbà padà. Ẹgbẹ́ kìlọ̀ kó ṣe, ọkọ yín ó ṣe bàbá o, ẹyẹ lè ń bónílé jẹ o, kó dọjọ́ gúgó ẹ̀ rí. Ọlọ́run bẹ́ẹ̀ yẹn ń ṣe bàbá o. Ó gbájé mi jápa, mo gbà padà. Lẹ́kí lọ ti ya wèrè, wọ́n ti ya wèrè, àwọn tó yá ti ya wèrè. Lẹ́kí lọ ti ya wèrè, lọ́lọ́lọ́ ni wọ́n ti ya wèrè o. Lẹ́kí wọ́n, Lẹ́kí lọ ni wọ́n ti ya wèrè o. Àyàkú mi, àyàkú mi, kí ló dé? Ọlọ́run sẹ́ ó sọnù dànù, wọ́n ti yá yàrá náà bí ní.
Ọmọ mi na give me Canadian. Thank you. Àwọn náà ginger ẹ fún mi Canadian. Canadian loud yẹn dání. People wey dey come my show, make dem come spray money o, kọ́ wá ya. Ẹ wá ya. Tí a di bọ́ńdù, ẹ yá ya kú ya mọ́ ká ṣàtọmọ wèrè. Ó ti yá. You no get money tó fẹ́ ya má wà o. You no get money wey you wan ya, no come. Ó sọnù dànù, kí ni máa fà jáde máa go fà ìka of Africa. Wọ́n ti ya ẹ bá wá kànáà yẹn o. Ìfà kànáà yẹn kí lè yẹ ya kúya. Ee fa kànáà kúya ya kúya ọmọ wèrè, wọ́n ti ya, wọ́n ti ya wèrè. Ah, ọmọ ìṣẹ̀dá mi má jẹ́ ya wèrè o. Èmi mi lè ya wèrè mọ́. Ẹ́ wèrè tí mo ti ya, tí mo fi cash out. Ṣé màá tún wá ẹlòtẹ́lẹ̀ mi tún ti ya tọ́ Ọlọ́run ò ní jẹ́. Ẹ́ ó gbájé mi jápa, mo ya fún ní loving you, mo gbà padà. Ẹ jẹ́ n fi kọrin. Ó gbájé mi jágbá, mo gbà padà. Mo yà fún loving you, mo gbà padà.
Yeah.
Ìkà of Africa.
We are here.
Wọ́n ti yá, wọ́n ti ya wèrè. Dem no fit stop my grace. Ògo ni mí, mo ti gbà padà. You no understand? I don collect my glory padà. Wá kí lórúkọ bí? Where we dey like this? Benin, which hotel? Eh, where we wan perform today?
Eclipse Night.
Eclipse Night. Na club abi na baja?
Na club.
Na club ooo. If you no get money, no come ooo. Wọ́n ti yá, wọ́n ti ya wèrè. You no get money, o ti ya wèrè. Wọ́n ti yé kí ni? Wọ́n yá, wọ́n ya wèrè. You no. Ọlọ́run sẹ́ ó sọnù dànù, 50K lọ́ fi ya wèrè. Ṣẹ̀dá mi máa jẹ́ ya wèrè. 50K lọ́ fi ṣe kí ni?
Ṣẹ̀dá mi má jẹ́ ya wèrè.
Ó yá, 50K lọ́ fi ya wèrè. Ìṣẹ̀dá mi máa jẹ́ ya wèrè. Wọ́n ti ya àwọn ọmọ ìyàkúyà, wọ́n ti yá, wọ́n ti ya wèrè. Ìṣẹ̀dá mi máa jẹ́ ya wèrè o. Mi ò ya wèrè mọ́. Ìṣẹ̀dá mi máa jẹ́ ya wèrè o. Wọ́n ti ya. Ó yá nà lẹ́gò lẹ́gò, wọ́n ti ya wèrè. Ìṣẹ̀dá mi máa jẹ́ ya wèrè. Ọlọ́run sẹ́, God bless you, ó sọnù dànù. Zazu, I go by name Portable Ọmọlálọ́mí. Dem no fit stop my grace. Ògo ni mí ò sanwó ẹ máa jẹ́ máa porúkọ ẹ. Wọ́n ti ya wèrè, wọ́n ti ya, wọ́n ti ya wèrè. Ò wálé ọmọ ìyá mi mọ́ pẹ̀lú ẹ orí bí tí mo wà ní. Mo wá jayé ni mo ti ya dànù, mi ò ya wèrè mọ́ o. Ọ̀gá mi, God bless you. Ẹ bisa bisa sẹ́kọ́ndì.